Merry Christmas, my dear brothers and sisters. Ọlọ́run á gba ògo ayé ẹ lò, wàá dẹ̀ lógo. Wo, mo ní kí n sọ fún ẹnu ọdún tuntun yìí tá a fẹ́ wọ̀ yìí ní Christmas, mo bẹ́ẹ̀ yọ torí pé o rọ́jọ́ tèmi. Wo wà láyé, ó wà láàyè, èmi gan wòlíì gan ń da ṣe àbí tó wà yìí. Wo, mo ṣe jí ní lọ́jọ́ Christmas. Ẹ̀mí ní kí n sọ tẹ́lẹ̀ fáwọn kan nínú ọdún yìí. Ṣé ẹ rí kí ọdún yìí tó parí, àwọn ògo kan wà tán fẹ́ fọwọ́ tán fẹ́ ṣe rábaràba. Mi ní gbà. Àwọn ẹgbẹ́ kan wà tán ní kí n gbàdúrà fún. Mi ò ní tàn yín, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé wòlíì ṣèké. Ẹ̀mí ní kí n gbàdúrà fún Dangote. Dangote, àwọn kan fẹ́ fọwọ́ bo ògo ẹ. Dangote, ẹni tó bá mọ Dangote, ẹ̀rọ bá mi bá, àwọn kan fẹ́ fọwọ́ bo ògo ẹ. Mi àti ẹ nídìí ìsọjí ọlọ́jọ́ 3 kájọ ṣe. Ibikíbi tẹ́ ẹ bá fẹ́, ẹ jẹ́ àjọ ṣe ń bẹ̀. Ẹ bá mi sọ fún Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́. Ẹ̀mí ní kémi àti ẹjọ́ gba àwọn àwẹ̀ àtàdúrà kan fún radio station yẹ Fresh FM. Wọ́n ní kí n gba àwọn àdúrà kan fún wọn. Ẹ sọ fún Ayéfẹ́lẹ́, ibikíbi tó bá ti fẹ́ rí mi, kò sí wàhálà, mo available. Iṣẹ́ yín náà ni mo ń ṣe. Ẹ bá mi sọ fún AY comedian yẹn tó gbogbo ayé mọ̀ yẹn. Àwọn ògo kan wà. Wọ́n ní AY ṣe 30 days in Atlanta. Mi ò ní tàn yín, ó ṣe trip to Jamaica, ṣùgbọ́n àwọn kan fẹ́ máa yiri ògo ẹ̀wọ̀n. Wọ́n ní kò ní ṣe a trip to Syria, wọ́n ní kò ní ṣe a trip to Sambisa Forest. Irọ́ ni wọ́n pa. Ògo á tàn. Wàá ṣe a trip to Sambisa Forest, wàá ṣe a trip to Iraq, anywhere in the world nínú wa lọ. Àwọn tó bá fẹ́ fọwọ́ bo ògo ẹ̀, AY, irọ́, wọn ní ráyè láyéláyé. AY, rí mi, pé nọ́mbà mi jọ. Mo ní àwọn àṣẹ kan tí mo fẹ́ ṣe sínú ayé ẹ. Nínú ọdún tuntun, wàá dé Syria. Nínú ọdún tuntun, wàá dé Iraq, wàá dé Sambisa Forest. Gbogbo bí tí wàá ti ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe nínú ọdún yìí, wo, ẹ̀mí máa jó ṣe é ṣe fún ẹ. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, ẹ wo tírélà tí máa ń crash yẹn rí, wo tírélà àwọn àṣeyọrí, wo àwọn mọ́tò tí máa ń ní accident rí, wo àwọn accident àṣeyọrí bíi tayéfẹ́lẹ́. Ọlọ́run á ṣe fún ẹ. Sàmì kó gbé tó àmì mi. Jésù Olúwa wa. Happy Christmas and Merry.